Follow, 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 follow. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Shout out to my cousin Walata. Ìní ni birthday Walata. Ẹ bá mi kí Walata dáadáa. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹ̀mí gígùn àtàlàáfíà, Ọlọ́run bá ń ṣe fún gbogbo in tó fẹ́, Ọlọ́run á ṣe fún láìpẹ́. Gbogbo tí gbogbo ọmọ Yorùbá náà ń fẹ́, Ọlọ́run á ṣe fún wa. Èmi náà ni o, èmi olólùfẹ́ yín, Koiki Media, the Yorùbá Nation campaigner, the one they say he wants Yoruba to be from the messed up country tẹ́ ń pè Nàìjíríà, the shit hole country. Ẹ bá wa pín ètò yẹn tó kọ́ pé àwọn èèyàn wọlé pé àtútù wà lórí afẹ́fẹ́. Koiki Media ni the finest African and Caribbean radio station. Ìyẹn lọ́tọ̀ bọ́ eléyìí náà pè ní Koiki Media. We bringing the world closer to your doorstep. Ṣẹ́rí, tá a bá ń sọ fún yín pé Nàìjíríà ò lè ṣiṣẹ́, kò ń ṣe pé anything kò lè ṣiṣẹ́ ni, kò lè ṣiṣẹ́ nítorí pé àwa ti rí pé kò lè ṣiṣẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká tún máa fi wájú wọ̀nyí kẹ́ máa mọ bó ṣe ń. Ẹ má bínú, lọ́rọ̀ ẹgbẹ́ tí bá ti wà lórí public transport báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì yóò dẹ̀ ní grip nígbà míì. Ìwọ náà máa gbádùn àwòrán tó ń wò yẹn, kò yẹ nísìn kó wá máa béèrè pé Kóìkì, ṣé ó sure pé Yorùbá Nation máa bọ́ sí wàhálà ẹ̀ tó confam?
Liverpool Street Station.
Tó confam ni, láṣẹ Èdùmàrè, Yorùbá Nation máa bọ́ sí. Bọ́ kó tó bọ́ sí, a máa ṣe lot of iṣẹ́, a máa ṣe awareness, a máa ṣe campaign. Mo kí bàbá mi Kórèdé, good afternoon. Adékúnlé Rahman, Mrs Jessica, how are you? Happy weekend. Mr Adéyẹmí, ẹ bá wa pín ètò. Ẹ tẹ́ bá ti ń wọlé, the first thing you should do, share the program, invite your friends and tell them we are live again. We start our campaign for the quest of the Yoruba people to exit the shit. It's because of the movement of the bus. So every now and then the bus is moving, the bus is moving. Good evening, good afternoon, and welcome to my live transmission. And welcome once again as you're joining. Help us to invite your friends. I'm coming. I need to hotspot on, that's why. It might be no, there's a lot of lágbára Elédùmarè bẹ́ẹ̀ ni Mr. Korede is going to happen in our lifetime. So good afternoon. I'm on the bus 78. This is London, Liverpool, as you all know. I take you around what is happening in London. London la wà, I feel all right. Hey, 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 hey. Excuse me, sir. Ẹ̀rẹ̀ ńlẹ̀ mo ní London la wà, I feel all right. London la wà. Èmi ni màá fi gbogbo bí London ṣe rí, màá fi wọ̀nyí lójoojúmọ́. Because many of you don't know the reason why we ask for Yoruba Nation. Some of you think it's a joke. Some of you think bàbá mi Kẹ́hìndé Ọ̀sálàmì, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. Ẹ bá wa pín ètò yìí, ẹ lọ pe àwọn èèyàn wọlé pé Kóìkì tútù wà live so that kí ẹ lè mọ rí tó ń lọ. Ọlákúnlé tèmi, mo kí ẹ. Easy Dollar, mo kí bàbá Akíntóyè, mo kí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Ṣé ẹ ti ra Ankara? Ó máa ṣẹlẹ̀, ó máa happen. This is the train station. Ẹ mọ̀ kí mo like tí bá ti wà lórí bus. Bẹ́ẹ̀ ni mo ti wà níta báyìí. Ọlọ́run ó kọ́ ẹ pé kàn gba gbogbo phones mi dànù ni, ẹ kò fún mi ní grip rárá. Everything is just slippery, slippery, slippery. So but I'm trying my best to give you the best view, as you all know. Ìwọ náà máa wo tó ń lọ ní níta, mo máa sọ pé, ah, ọmọ Ọlọ́run jẹ́ kí èmi náà lè dé London. Bẹ́ẹ̀ ni àdúrà tíyàn láti máa gbà ní tó bá ti dé London, wàá rí pé ẹ́ sórí gbogbo building tó ń wò yìí, building yìí is all there. Gbogbo àwọn tó ń wò yìí, wọ́n ṣẹ̀ kọ́ wọn ni. It's not something that is long. Wọ́n ṣẹ̀ kọ́ gbogbo ẹ̀ ni. Ẹ má bínú ẹ̀ tá lórí Facebook, mo ní láti connect hotspot phone mi kan, so kò tí pick. Mo ń padà bọ̀. Ẹ bá wa pín kúrò nínú Nàìjíríà because wọ́n ti lock ayé wa sínú Nàìjíríà. Ìlú òfò ni. If anybody is praying for Nigeria, you're wasting your bloody hell time. Nigeria ò lè ṣiṣẹ́. It doesn't matter anything. What we should be discussing now is the breakup of Nigeria. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Mo tún ti wà lórí ìrìn àjò ni, mo fi sáré débi kan ẹ̀hẹ́n. Gbogbo ẹ̀ náà padà máa sọ lórí social media. Mo kí Alájà Airat, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ṣé a ti start gbogbo platforms wa? Platforms mélòó ló kù? Mo tẹ̀ mọ́ ibi tí mo wà. Ó dà ń pé àwọn kan ti wà on. Mo kí bàbá Akíntóyè ọ̀tún látèmítọ́pẹ́. Orí bus 78 ni mo wà. Bẹ́ẹ̀ ni, London, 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 London. Ẹ máa rí Tower Bridge láìpẹ́, ó kù díẹ̀. So mo mọ platform tó wà on gan sef. Ṣe jẹ́ ń lọ wo ṣé Koiki backup channel ti wà live? Òkè, ó dà ń pẹ́ àìtí wà live níbẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n start yẹn náà. Ìwọ náà máa wò sórí gbogbo ibi tó ń wò ló ń pè ní ilé owó, Resources London, ibi tó ń pè lélẹ́yìí. Ẹ gbogbo táwa náà ń tọrọ fún ọba Elédùmarè pé tíran Yorùbá bá dá dúró, we would have opportunity. Gbogbo tí bàbá Akíntóyè àti Ìgbòho ń sọ nìyẹn, gbogbo tí Kóìkì ń sọ nìyẹn, pé a fẹ́ dá dúró, kò ń ṣe crime, kò ń ṣe offence. Mo kí bàbá wa Adéọ̀sùn, mo kí ní Abẹ́òkúta, mo kí ní Kwara, mo kí ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Please share the program. I'm going to be speaking a bit of more English. Once again, we're live on this platform where we talk about the right of the Yoruba people, the indigenous people, to say that we don't want to be Nigerians. We want to be known as our true identity. There's nothing called Nigeria. And I welcome you once again to the beautiful broadcast. You can see gbogbo àwọn tall buildings yìí, ìjọ la máa ní nílẹ̀ Yorùbá. We can't have it because Nigeria is not a country. Nigeria is a crime scene. It was created by the British in 1914. And that's the reason why we are saying we should leave Nigeria and allow the Yoruba people to have their country. Can you see all these buildings? Some of them are offices, some of them are residential, some of them are hotel, some of them are for students. This particular one is for students, okay? This is the life we're asking from Yoruba people. This is the kind of life we want, but many Yoruba people do not understand, and that is why they are fighting us instead of them to support the movement. Those in UK knows the game. If anybody lives in UK is telling you one Nigeria, tell them to come back to Nigeria and live with you, okay? Ọ́fíìsì tó wà níwájú yẹn used to be the Uber office. I don't know whether they are still there because ìgbà tí mo register, nígbà tí mo ń ṣe Uber, inú building yẹn ni mo ti lọ ṣe. If you live in London, I'm sure you will know the area tí mo wà. It's not too far from the East London Mosque, Whitechapel Hospital, and all that and all that. So once again, as usual, my job is to educate you. My platform is not a violent platform. My utterances is not violent. Do not tag me as a terrorist. I am a self-determination campaigner. I am not an agitator. I campaign for the right of the Yoruba people, just like the Scottish are doing the same thing. So if you're not too sure of what I do, you can check it out on my website, www.koikimedia.com. You will find all the resources, all the information, the reason why Oloye Igboho's house was attacked, the reason why we want Yoruba nation. We've already taken the federal government of Buhari to the ICC, International Criminal Court, for trying to kill many Yoruba people. We are currently close to Whitechapel. Aldgate Station is on the left. What you're looking right now is a live transmission coming from London. The time is just coming up to almost 2 p.m. local time in London. Many buildings, many places, very clean. If you can get to London, I wish you all the best. To your right hand side is the Aldgate Station. So you're watching a live transmission. Please share the program. Remember to also subscribe to our platforms. We are no longer on TikTok because TikTok doesn't like the truth. Mr. Perry, good afternoon. I am not fighting because the Yorubas want to have a Orisha country. I am not fighting because we want an Islamic country. I am not fighting because we want a Christian country. I am fighting because we want to create our own identity. If you're new to the platform, once again, please share. The Yoruba people have the right to self-determination. Self-determination is not a crime under the United Nations Chapter. So once again, we'll be taking you very close to the Tower Bridge, which we're traveling towards this afternoon. Once again, if you're new to this platform, remember you can help us to share the program. Remember to subscribe. Remember to follow us. Remember to also tell a friends and family that the Yoruba people are very lovely people, kind people, and we must come up together and say enough of Nigeria. We don't have any fight with the current administration. We will negotiate diplomacy.
I want us to go and read Kayode Emola article today. Today is the 13th. Today is Walata birthday, Walata 76. Let us say shout out to Walata, my cousin. Today is his birthday. Happy birthday to everyone celebrating their birthday the month of January. I think one of my brother was celebrating on the 6th. I forgot as well. I've been so busy with Yoruba Nation campaign. Remember, we also have a GoFundMe. Shout out to you all the way in Ifo. This is what we want to see in Yoruba land. But after 63 years and the destruction of the regional government, the Yoruba land has gone back to like a country where it should not be. Once again, if you're new to the platform, remember it is our right and that right will be respected. We are currently on the, I think you can travel from here to the city airport as well. And also take you to Dustin. I might be in Dustin later, I don't know. Once again, Mr. Kinlade, thank you so much. Great Yoruba Nation, thank you so much. Kadoso on the Instagram, thank you so much. Once again, don't let anybody deceive you that what we are doing is crime against humanity. Our right will be respected and nobody can stop it. I'm not too sure why I'm losing connection in one of my platform, even though it's meant to be picking the Wi-Fi. As usual, when I'm out on the street, I try to show you more of what London looks like. Bus 343 and 42 are all going towards the southeast of London, where we have a lot of Africans and mostly Nigerians as well. Bear with me, like I said, there's a lot of movement. We're trying our best. Not too sure what is going on with one of my platforms. I might just end that because there's no point. Mr. Dari Olowo Mokinyi, if you're not aware, there will be a burial, final burial ceremony for the mother of Dr. Chief Sunday Adeyemo in Igboho Town. Please tell somebody, try to attend. It's very, very important. Erankara. Yoruba Nation, yes, happy birthday to Walata. Èní ni birthday Walata. Ọmọ January lòun náà. So aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Gbogbo àwa tí we must continue the fight. The fight is a peaceful one, as Professor Banji Akintoye has instructed. We don't carry arms, not terrorists. We are campaigners. We are not agitators. We are campaigners, and campaigners have the right. So, in case, thank you so much, Great Yoruba Nation. So, Walata is my cousin. Let's say shout out to him. I spoke to him about a few hours ago. Shout out to everyone celebrating their birthday today as well. Mo kí gbogbo àwọn Koiki Media team, we're getting ready. We need about 3 million naira for the media to be able to do a good job next month. Please support us, donate into our account, reference it for the burial. If you want to support Oloye Igboho, make sure you reference it as well. Ẹ mọ̀ pé ní àbá fi ṣènáwó báyìí, you need a lot of money. So àwa náà náwó. If you get your support, if we get your support, it will go a long way. So we need about 3 million naira for the Koiki Media. If we have enough money, àwọn kan tí ń reach out sí mi pé àwọn náà lè volunteer, but I want to make sure that I have money before I can bring volunteers. So if you want to volunteer, you can give me a heads up, send me a message. But like I said, tá a bá ní owó tó pọ̀, a lè gbé, because volunteers must be given at least some training quickly and you know what and what they need to do. So it's all about money. Media needs money. Don't let anybody fool you that Yoruba Nation doesn't need money. It needs a lot of money, okay? So 2.5 billion ní Rishi Sunak ṣe kó fún wọn ní Ukraine. Let me bring my face in again quickly so you can see my outfit this morning in all military, with my bag. So this is what we do. My pé Nigeria lẹ ti lè wọ military outfit because kò ń ṣe country. Everybody knows Nigeria is not a country. That's why tó ṣe ní kẹ́ máa wọ military outfit. Ẹ má bínú. It's a lot of fóònù yẹn kàn jábọ́ ni. Bọ́ọ̀sì tí mo wà lórí ẹ̀ ni kò ní grip dáadáa. So ẹ má yẹ kẹ́ni kankan fool yín, okay? Bó ṣe jẹ́ kẹ́ máa múra lélẹ̀ tó bá jáde kò yẹ nísìn, but ọ̀fẹ́ yẹ kẹ́ múra báyìí. So bẹ́ẹ̀ ni jókòó.
Kò yẹ orí iṣẹ́ rí fóònù ni ọmọ wọ̀ délẹ̀ ni látòkè délẹ̀ rẹ̀ tún gbé báàgì dání sórí gbogbo ìtọ́fẹ́ kẹrí Nàìjíríà ni. Ẹ̀gbọ́n mi Peter George, shout out to you. Mo kí gbogbo ẹ̀yin yàrá dáadáa, ẹ̀yin alálùbáríkà. Èmi ọmọ yín náà ni. Ẹ fọkàn balẹ̀, ẹ ní journalist tó dáńtọ́, ó lè sọ̀rọ̀, ó lè kọ. Mo dẹ̀ tún ní ìyá tó da, secretary nìyá mi ní Mobil Oil. So we are working hard, but we need your support. Ẹ̀yin náà fún wa ní support, ẹ fàdúrà ràn wá lọ́wọ́, ẹ fún wa lówó. Ẹ̀hẹ́n, màá tó wá gbélé báyìí ṣẹ̀rí lè Yorùbá Nation, òye yín, Yorùbá Nation, no going back, no going back náà ni. Kámẹ́rà yẹn síwájú because ká mọ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ẹja tó tọ̀nà síwájú padà, so kẹ́tù máa wo bó ṣe ń lọ. So ẹ má bínú, there is a lot of movement because orí bus ni mo wà. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ìlànà pátápátá. Mo kí Yorùbá different groups tó ń ṣiṣẹ́ back to back. Kò easy. Lẹ́ẹ̀kankan tí a bá gbà ibà kọjá, alájà má jẹ́ kó dùn mọ́, fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín mà. Mo kí gbogbo yín wà àwọn wòlíì, àfáà. Mo kí gbogbo babaláwo ilẹ̀ Yorùbá pátápátá. Àwa ò lòdì sẹ́nì kankan, Yorùbá Nation làwa gbé dání. Mo kí àwa Lati Baby, mo kí gbogbo ẹ̀yin sisters wa, gbogbo ẹni tó ń wá visa láti wọ abroad, Ọlọ́run á ṣe visa fún yín. Ẹ kàn make sure pé ẹ ṣe diligent work yín. I don't do visa, but tó bá ti wà l'abroad, tó bá ní problem, ẹ pè wá. Mo bá wà látà sọ̀rọ̀ lórí DBS brother wa yẹn, ó dẹ̀ tuntun fún mi láwọn information kan, so màá pe brother mi yẹn tí mo ní wọ́n ní problem pẹ̀lú DBS wọn. Tẹ bá ti ń wọlé, ẹ̀yin tẹ ṣẹ̀ ń dé, mo bẹ̀ yín ni, ẹ máa ṣe sùúrù gan. Abroad ò ń ṣe Nàìjíríà, ìlú tó lófin nílùú yìí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ bá ti ń dé, mo bẹ̀ yín ni. Mr Perry, mo kí yín. Ẹni tó bá need account details wa, tẹ́ ẹ bá ti mọ̀, ẹ lọ sórí website mi, www.koikimedia.com. Ẹ account mi wà níbẹ̀. Tó bá yẹ pé kìnínní náà lẹ́fẹ̀ẹ́ fi sanwó, Binance níyẹn náà. Tó bá yẹ pé fẹ́ san náírà, tó dà fẹ́ san rúbà, mò ń gba rúbà gan, mò ń gba pounds, à ń gba dollar. So we need a lot of help to be able to push the media, and we are still raising the fund. Àìtẹ̀ tí rí 1,000 lórí GoFundMe wa, but ìyẹn wà níbẹ̀, a máa load síbẹ̀ títí tí ó máa fi grow. So tá bá ní enough money, we can expand. Owó ni media máa ń ná láti fi ṣe kí wọ́n wà visible. So ẹ má gbàgbé, we need your support continuously. Mo kí ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ disagree pẹ̀lú èmi náà, ẹ má worry. Bó ṣe láti rí náà nìyẹn. We don't expect everybody to agree with our views. So ẹ̀yin tẹ́ sọ pé Koiki irọ́ lẹ̀ ń pa ẹ̀, no problem. At least ẹni tó ń parọ́ àtẹni tó ń sòótọ́, ìjọ kan everybody máa mẹ́ni tó ń parọ́. So I am 6,000 kilometers away from Nigeria, but yet we are concerned about what is happening in Nigeria. Àwọn ọ̀rẹ́ mi kan wà, they don't care what is going on in Nigeria. Wọ́n ń ṣiṣẹ́ wọn, wọ́n dẹ̀ ń make owó wọn, wọ́n dẹ̀ ń jayé, wọ́n ní mọ́tò tó dáa. But at the end of the day, gbogbo akọ́lá máa ronú bẹ́ẹ̀ yẹn. Àwa kan ronú nítorí pé ọjọ́ ọ̀la. Yes, tẹ bá sọ pé Tinubu máa ṣe, ó ti wà lẹ́nu ẹ̀, kọ́lọ́n kó fún iṣẹ́ làwa máa sọ. But at the end of the day, eléyìí ń ṣe ìjà à ń bá APC jà sí tó kàn mí pẹ̀lú APC àti PDP. As far as I'm concerned, they are all the same criminals. The politicians will tell you that they are doing their best, but they can't do their best in a fraudulent 1999 constitution. They can't do their best in a fraudulent system. System Nigeria is a fraud. So Britain ni mọ̀ yẹn. So a ti fẹ́ lọ towards the Tower Bridge. Ṣe rí gbogbo àwọn palace tẹ́ ń wò yìí, wọ́n fi make owó ni. Tó bá ti ṣí palace yẹn, àwọn èèyàn máa lọ síbẹ̀, òye yín. So tó bá fẹ́ wá kàwé ní UK, ẹ ṣé gan ni Mr Perry. Wọ́n ní happy birthday sí olórí. Bẹ́ẹ̀ ni wà látàlọ́ olórí ẹbí wa. Bí bá pè ní síbikíbi tí bá wà, wá gbé mi. So I don't drive. I've not driven for 3 years. Iṣẹ́ tí máa ń ṣe nígbà kan lélẹ̀, remover, owó burúkú wà níbẹ̀, logistics, owó tó wà nínú logistics. But unfortunately, àwa ti lọ gbé logistics wa, ti gbé láwọn agbèrò lọ́wọ́, and that's where we are now. So kọ́lọ́n kó ṣàánú. Now bridge yìí nísìn, 18 ton truck kò lè lọ síbẹ̀. Alternative route ní pé wọ́n máa lọ gba Blackwall Tunnel. Tunnel yẹn abẹ́ omi ni. So ṣe rí palace tẹ̀ ń wò lókè yẹn, ẹ̀rí pé àwọn èèyàn ń lọ sínú ẹ̀. Ìjọ kan èmi náà à lọ ṣeré lọ síbẹ̀, à ṣe documentary wọnú bẹ̀. But for now, focus mi nílẹ̀ Yorùbá. So tàbákọ̀ wà níta, àkọ́ máa fún yín ní view ni. We need to go to so many places in Yorùbá land tàbá lè lọ.
So ẹ rí bọ́ọ̀sì yẹn nísìnyí, ẹni pé ó ní kámẹ́rà méjì lẹ́yìn, bus 42 nìyẹn. Ọ̀nà bíbá yìí náà ló lọ sí Muslim Association of Nigeria. Mo kí Alájà White, Alájà Gbangbala, mo kí gbogbo àwọn CAF sisters, ẹ̀kọ́ àdúró ti ìyá mi, ẹ̀dẹ̀kọ́ àdúró ti Alájà Adéyẹyè, ẹ̀kọ́ àdúró ti ara yín. Mo ní láti pe deputy imam, mo ní láti pe wọn. Mo kí gbogbo àwọn Christians tó wà nínú ìlú yìí ní UK. UK kẹrin, tá a bá sọ pé UK, ọ̀nà mẹ́ta ló pín sí. Gbogbo ilẹ̀ mọ́ Mayegun General, òun wà ní Scotland. So tó bá ń sọ pé UK, UK, máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé níbo ní UK, má kàn lọ sọ pé UK, kò má lọ gbé ẹ lọ sí Scotland, ó tutù bí kí ló dálẹ̀ lọ. Àwọn kan wà ní England, England lèmi wà yìí. Abẹ́ England ní London wà, abẹ́ London ní Peckham wà. So gbogbo London borough ó yàtọ̀ síra wọn, but iṣẹ́ kan náà ló ń ṣe. So n tó bá bá ní Wales, Wales náà fún rẹ̀, gbogbo ẹni tẹ́ fẹ́ wo African Cup of Nations, tó bá yẹ pé Nàìjíríà wà ní regional government ní, Igbo lọ play, Hausa play, Yorùbá play, ìlú mẹ́ta ló máa lọ represent Nàìjíríà. But fraud tó ṣe, òun ló jẹ́ ká wà níbi tá a wà yìí. Àlólódì ẹnì kankan, àbọ̀mọ Yorùbá kankan jà. Olóyè Ìgbòho ti ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo wa ló kàn. Àwọn ọmọ olóyè ò sí Nàìjíríà, àwọn ọmọ tèmi ò sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin là ń torí ẹ̀ ṣe wàhálà fún, àtèmi náà. So tẹ́ bá dẹ̀ sọ pé Nàìjíríà lẹ fẹ́, that means pé identity yín òun lẹ̀ ń lose yẹn. Orí Tower Bridge la fẹ́ lọ. Bridge ló máa ń ṣí, ẹ ti máa gbọ́ pé bridge kan máa ń ṣí, but lẹ́ni kò ṣí. Èèyàn máa ń lucky nígbà míì, ó máa ṣí tí èèyàn bá gbàbẹ̀ kọjá, ìgbà míì kò ní ṣí. So it depends. So Mr. Dan Wilson, mo kí yín. Sam Joe Beauty, ṣé wọ́n mú dáadáa? Ìyá mi alálùbáríkà, ṣé wọ́n mú ṣán wọ́n ń ṣerun? Tó bá ti ń ṣerun, owó ti wọlé nìyẹn. So wọ́n ní happy birthday. Nectech Electrical, mo kí ẹ. Waris Jinadu, ẹ̀gbọ́n mi, wọ́n ní ọlọ́pàá, ológun, àgbèrò, Chief Tinubu and Governor Èkó are all location 9 criminal insecurity. Ẹ má dà wọn lọ, ẹ kọ́ máa tanra wọn. So Emmanuel Ẹyọládé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Adéjìmí Ọlárẹ̀wájú, mo kí yín. My name is Olami Koiki, like I said all the time. I am the campaigner, one of the campaigner, not the campaigner, one of the campaigner for the self-determination of the Yoruba people. What you're watching right now is a beautiful view. Kọ́lọ́n ṣe London ní ilé fẹ̀yìn náà, America, Canada, ẹni tó dẹ̀ fi travel lọ African country náà. It's a beautiful country. He's doing his best. He has his own flaw. They've done a lot of damage during the colonial rules, and they are yet to apologize. That is where the problem is. Ṣé gbogbo àwọn tẹ́ ń rí, àwọn tó wá ṣọlidé ni o. They don't live here. Most of the people that are in the area yìí, àwọn tó wá ṣọlidé ni. So this is the system that we want. A fẹ́ ká gbèrò máa disturb wa. We want a society that is working. We must be preparing. There might be a third world war. The way things are going right now, America and UK have attacked the Houthis, and that means that all hell can break loose. Tó bá ti break loose, káwa Yorùbá can take advantage. Yes, we need to get out and do more rallies. We need to be on the ground to do more campaigns. Our campaign cannot just be showing you things like this, but the reason why we are showing you this is just to show you that this is the kind of society and the kind of lifestyle we want. Mọ́tò ń ṣe big deal nílùú yìí. I haven't driven for the last 3 years and I'm still able to travel from point A to B. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń drive yìí, ìnáwó burúkú ni. Yes, tó bá lè afford it, no problem. Range Rover tẹ́ ń rí yẹn nísìn, tó bá lè afford it, kò ń ṣe gbogbo èèyàn ló ń drive brand new car, but tó lè gba credit. Ìlú tó ní credit facility nílùú yìí, but ẹ gbọ́dọ̀ ní strong database. Nigeria ò ní database. That is the reason why there's crime all over the place. Mo kí bàbá wa Jimoh Aremu, Mr. Ọlárẹ̀wájú Ẹ̀dùn. Ẹ pín ètò yìí rárá. Ṣé ẹ fẹ́ kẹ́lẹ́ káwọn ẹlòmíràn rí bí London ṣe rí ni? Channels Television ò lè show yín ní tí mò ń show yìí. AIT ò lè show yín, Arise ò lè show yín. Gbogbo wọn ló ní correspondent ní London, but they're not gonna show you anything. So in ten wo yìí, I haven't been here for a very long time myself, so it's a privilege to be here again this afternoon. Èní ní 13 lẹ́ẹ̀kan sí, èní ní birthday olórí ẹbí wa tá a mọ̀ sí Wàlátà. Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí yín nílé, mo kí ẹ̀yin tẹ́ ń gbé ní UK. Ṣẹ́rí gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn tó wá ṣọlidé, ṣẹ́rí bó ṣe ń ya picture. Iconic building ní bíbá ẹnu, iconic bridge ní rather. Ibi báyìí ló ń pè ní Tower Bridge. Láàrin méjì ó máa ń ṣí. Màá sọ bí tó ti máa ṣí fún yín láàrin méjì. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí. A lot of Mo fọwọ́ di fóònù yẹn gan mọ́ ni kó yé máa move. So gbogbo àwọn tẹ̀ ń wò yìí, irú holiday ta sọ pé yàn láti wá sí Nàìjíríà ní, but wọn ò ní wá sílùú tó ní security. Kò ń ṣe pé Nàìjíríà ò ní nǹkan tó lè offer wọn, but kí ni wọ́n fi wá ṣe nílùú tán máa kidnap èèyàn? Gbogbo àwọn tẹ́ wá ní tọ́wá yìí, oríṣiríṣi ìlú ló ti wá. Àwọn náà gba visa, wọ́n wá ṣe holiday. Ṣe bá ṣe ń ya picture ṣẹ̀rí tó gbé fóònù náà dání. This is the kind of life táwọn sọ fáwọn èèyàn wa o, tẹ́ ń sọ pé ká quiet, pé kí ló wà London? Ah, ok, kò sí nǹkan kan London. Lọ gba visa kó máa bọ̀ náà. Lọ gba visa. Ghana diplomatic card nìyẹn tó ń lọ yẹn. So láàrin méjì, so bridge yẹn bíbáyìí ló ti máa tì í, wọ́n máa tì ní bíbáyìí, wọ́n máa tì ní bíbáyìí. So tẹ́ bá wo lẹ́lẹ̀ dáadáa, láàrin méjì ó máa ṣí lókè. So láàrin méjì partition ẹ bíbáyìí, exactly ibi tá a dé nísìnyí bíbáyìí ẹ, bọ́ọ̀sì yẹn ti kọjá lórí ẹ̀, ibi tó ti máa ń ṣí nìyẹn. Bridge ó máa ń ṣí, ó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ for a very long time, but ẹ mọ̀, ẹ lè máa ní láti bọ́lẹ̀ because mo ní láti change the bus tí mo fẹ́ wọ̀. So a máa end Instagram yẹn. Ìyá mi Beauty, àmọ́ pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí mo máa end Instagram yẹn. Fóònù méjì péré ni máa lè hold on to, so ẹ lọ sórí YouTube mi àti Facebook. A máa end méjì kan because ọwọ́ méjì mo ní, mo dẹ̀ ní láti gbé backpack. Máa bọ́lẹ̀ nísìnyí. Thank you so much. Lẹ́ẹ̀kan sí, mo kí yín o, ẹ káàsán, ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. So Yorùbá Nation, no going back. Mo kí ìyá mi Falade Florence, ẹ ṣé gan ni mà, thanks so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àdúrà ràn wá lọ́wọ́. Ah, bàbá mi kan, aago 5 láàárọ̀ yìí, wọ́n ní bí ẹ̀mí mímọ́ ṣe sọ fáwọn pé káwọn pè mí, káwọn ṣàdúrà fún mi. Wàláì, èmi gan gbádùn àdúrà yẹn. Bàbá wa John, àwọn ti gbé ní UK rí for years kó tó di pé Ọlọ́run ní kó padà sí Nàìjíríà, pé iṣẹ́ Olúwa lòun fi gbélé wọn lọ́wọ́. So a máa end Instagram Koiki Media.
Tower Bridge.
Ẹ lọ join ní backup channel. Ṣe pé ilé wa on, so mo máa end ilé. So ẹ lọ join either the Facebook or the backup channel. So a máa end Koiki Media, mi ní láti bọ́lẹ̀. Thank you so much. So ẹ lọ darapọ̀ mọ́ backup wa. Ẹ mo fẹ́ kẹ́ máa make sure pé ẹ ń follow ẹ. So a máa end ẹ. Fóònù méjì péré mo lè on, ẹ má bínú sí mi. Bye for now. So fóònù méjèèjì tó wà on péré nísìn nìkan ni ó ṣì wà on, the backup and the Facebook. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Mo kí family mi náà, ẹ̀kọ́ àdúró tì. Mo kí àwọn ọmọ Oòduà. So ẹ jẹ́ kí èmi náà máa ṣe kí ni, ẹ jẹ́ n tidy up so that kí èmi náà lè bọ́lẹ̀. So mo láti bọ́lẹ̀ nísìn. So ẹ láti Yorùbá Nation yìí ti gbogbo wa ni. So láti bọ́lẹ̀ because so now mo gbàgbé anything. Thank you, driver. Wọ́n ti bọ́lẹ̀ lórí bus, wàá sọ pé thank you fún driver. So kò yẹ yín, ìtọ́ fi ń dẹ́rù báyìí náà ní military camouflage, òun ló fi ń dẹ́rù báyìí ní Nàìjíríà, ìlú òfò. Ẹ yẹn ń tán kámẹ́rà síwájú kẹ́ máa bó ṣe ń lọ. So mo ní láti lọ wọ another bus. Sórí gbogbo ohun tó yẹ káwa náà máa tà lélẹ̀, kò yẹ ọ̀nà láti rí owó ó wà. Sórí gbogbo postcard yìí tó ń rí, sórí gbogbo postcard bílẹ̀ Yorùbá náà wá ṣe máa tà nìyẹn. Sórí England lélẹ̀, ṣé ń rí? Ẹ má bínú náà kí wọ́n ti fọwọ́ block ẹ̀. England ni, kò yẹ, England lèmi wà. Republic of Ireland lélẹ̀, Cambridge, Norwich, Ipswich, Isle of Wight, Brighton, Calais, àwọn tó ń lọ sí France lélẹ̀, Plymouth, Exeter, Cardiff. Mo mọ Cardiff yẹn, mo ti lọ ra mọ́tò níbẹ̀, ọ̀nà Wales nìyẹn. Birmingham, mo kẹ́yìn tẹ́ wà níbẹ̀. Leicester, Newcastle, àwọn Dr. Zabi nìyẹn. Scotland, ọ̀nà Máyégún nìyẹn. So tó bá wo map yìí nísìn, map tó ń wò yìí, England lélẹ̀, Scotland nìyẹn. So Cardiff yẹn, Wales nìyẹn. Ibi mẹ́ta nílùú ìpín sí. So tó bá ń sọ pé Great Britain, Great Britain, Great Britain tó ń sọ yẹn míì pé ọ̀nà mẹ́ta ló pín sí. In tí kò yé gbogbo yín nìyẹn. Ìyá yìí láti 1926 lọ bí queen nìyẹn, ó ti kú nísìn, ọmọ ẹ̀ ló wà lórí oyè. So tá a bá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo sórí gbogbo kinní tán fi make owó yìí, right, bó ṣe jẹ́ káwa náà máa make owó nìyẹn. So ẹ má bínú, ẹ mọ̀ pé mo wà on the road ni, so mo lè ń fojú wo bọ́ọ̀sì mi. Ah, ok, mo ti miss yẹn, màá bá mi ẹni o. So ṣé wàá rí gbogbo àwọn òyìnbó yìí, kò sí tó kàn pẹ̀lú tó ń lọ láfíríkà o. Àwọn díẹ̀ díẹ̀ ló wà concern pẹ̀lú nǹkan tó ń lọ láfíríkà. Àwọn ní life tiwọn, but àwa náà ní life.
But sórí nǹkan ìwò lọ́nkàn yẹn, sórí the biggest building yẹn, Shard yẹn, hotel wà níbẹ̀, apartment wà níbẹ̀, gbogbo ẹ̀ wà níbẹ̀. Ní further down lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ ni news wà, gbogbo àwọn Sky News nǹkan kan. So media ó wà expensive àti ṣe sọ fún yín, ẹ support wa, ó wà important. Ẹ fún wa ní full support yín. Tẹ́yìn bá ti support àwa, àwa náà máa máa ṣe. Ah, mo gbọ́dọ̀ wọ gloves, tútù yẹn mú, so màá tún wọ military, rí military glove mi. So mo ní láti lọ sí the next bus stop. So ẹ̀yin tèmi, ráwọn òyìnbó ń jayé lọ sí tó kàn fàájì rẹpẹtẹ, ó yẹ káwa náà máa ṣe nìyẹn. Ok, so máa lọ wọ bus níbẹ̀ yẹn. So ẹ̀yin tèmi, èmi ọmọ yín náà ní o, Koiki Media. Sórí tó ń talé àdúgbò yìí nísìn, sórí 575,000, ibi tó owó tó ibi tó ń kó wá nìyẹn o, àwọn designing. Sórí £750 per week, sórí £700 per week. Sórí tó ń rent ilé 1,295 per month, two per week rather, per week ni o. So sórí 565 per week. So eléyìí 12,000. Máa bọ̀ ní London, kájọ máa gbé níbẹ̀, no problem. Èmi ò ní ní kí nǹkan má wá sí London, bó ṣáà rántí pé tó bá ti dé London, iṣẹ́ là ń ṣe ní bíbá, no joke. Ní láti rí àwọn ní bicycle, àwọn ní lane tiwọn, sórí gbogbo nǹkan ló létò. Sórí àwọn náà ní lane tiwọn tó ń bá bọ̀. So èmi ò gbọ́dọ̀ rìn ní bíbá nísìn, pavement ní bíbá. Nàìjíríà nísìn, wọ́n máa ṣe títì, wọ́n ṣe pavement fún yín. Sórí àwọn náà ní slot tiwọn, èmi náà ní slot tèmi. Mọ́tò níbi tó máa gbà, olúkálukú ní ọ̀nà tó máa gbà. Gbogbo eléyìí là ń sọ fáwọn èèyàn wa tí wọ́n ní eré là ń ṣe. Yorùbá Nation ń ṣeré. Sórí pé kò ságbèrò ní bus stop, àbí wọ́n rágbèrò nísìn? Kò rí pé kò ságbèrò. Ẹ̀hẹ́n. Kò sí agbèrò, o ò lè rí agbèrò, kò sí nǹkan kan tó ń jẹ́ agbèrò. A need agbèrò ní society tí ó bá ń ṣiṣẹ́, but unfortunately Nàìjíríà ò ṣiṣẹ́. A ti sọ fún yín so many times. So kò dẹ̀ lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Bó wù yín kẹ́ gbàdúrà pé kí Nàìjíríà kò ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Wọ́n design ẹ̀ kò ṣiṣẹ́. Wọ́n design ẹ̀. Tí bọ́ọ̀sì bá ti dé nísìn, àkọ́ra mú bọ́ọ̀sì pass ẹ̀. Ó dà ń pé Lagos ti ń ṣe yẹn nísìn, àkọ́ra fi kàn, àkọ́ra fi kàn. Ṣé wọ́n rí pé ó tan hazard light tó dúró sí lẹ́yìn tẹ́lẹ̀? Ṣó ṣe ń kọ́ mọ́tò wà ní? Ó ṣáà rí tó tan hazard light. So lẹ́ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀ máa ń like military camouflage mi. Ah, mo ní láti make call nísìnyí náà. Ẹ̀ ń bèrè pé ṣe lè, I think it should be going anyway. Afternoon. You going towards Canada Water? Thank you. Tó padà call nísìnyí. Koiki Media. Okay now. Ẹ jẹ́ n turn camera síwájú. Ẹ má bínú. You're bringing the world closer to your doorstep. Ẹ má bínú. Ẹ má bínú èèyàn wa.
It allows minors also.
So, ṣe wọ bọ́ọ̀sì padà ní. I ní láti make call quickly. So, ọ̀rọ̀ jẹ́ n turn camera mi síwájú. So kẹ́ máa wo view lọ.
और इसमें बच्चे नहीं
Kẹ́ máa wo bí London ṣe rí lọ. So, eléyìí ti tàn. So let me put a call through. Koiki Media.
Duckhead, duckhead, duckhead.
Yeah, it's me, Yomi. I just got on the bus now. I'm on the 188, so just coming towards Bermondsey. So probably just less than about 10 minutes. So I should have called you when I come up on the bus. Yeah, but that's fine. That's fine. That's all right. That's fine. I'll be waiting. Yeah, that's fine. All right. See you soon. Bye bye. Bye bye. Bye. Kẹ́mi tẹ̀sí ní láti tẹ̀sí mistake nígbà tí gbà pé all right, to see how it goes. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, thank you so much for those of you that have joined us. Don't let anybody fool you. Mo kí olórí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí olórí Èkó náà. Bí wọn kan bá sọ pé ẹ àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn kò lè work, irọ́ ló ń pa, ẹ sọ fún wọn pé irọ́ ló ń pa. Tó bá yá, everybody máa jẹ breakfast. Ìgbà tá a máa jẹ ló yàtọ̀ ni. If anybody thinks you can fix Nigeria, you're wasting your time. Nobody can fix that dead country. Ìlú tó ti kú. Nigeria is a dead country. Nigeria is a dead country. And this is never going to work. But unfortunately, many people is expecting it to work. Ah, ìgbà tẹ̀ wá bọ́lẹ̀ níbí báyìí kí wọ́n ọmọ rẹ̀ má lọ rí cash machine níwájú.
Destination of this bus has changed. We apologize for any inconvenience to your journey. Please listen for more details.
Ká ṣe máa lọ anyway.
Destination change.
So you're watching a live view, as you can tell. We're now on Jamaica Road. This is the kind of society. Gbogbo àwọn ilé tẹ̀ ń rí, gbogbo wọn pátá, wọ́n ṣẹ̀ kọ́ wọn ni láìpẹ́ yìí, probably some years back. Ìjọ òní Nàìjíríà máa dé stage yìí? Kò lè dé stage because people are designing. Or design. Nigeria is not designed for the purpose. But we are all living in denial. So ẹnu orí bá dẹ̀ yọ ni. Ẹni tó bá travel máa sọ fún yín pé Nàìjíríà máa dà. Àwa tá a dẹ̀ ti wà láàárín wọn mọ̀ pé Nàìjíríà ò lè dà. So a lè máa fool ara wa. So if anybody tells you Nigeria is gonna be great, forget it. It's all lies. The greatness of Nigeria died in the 70s stroke 80s. So you can't revive it. The economy is dead. Insecurity. Abuja every day is now no go area. So the insecurity continue, and more people will still go into poverty. Inflation is about 28% as we speak right now. So a lot of things have gone wrong in the country, but we live in denial. So right there is the Bermondsey station to my right hand side. Mo tẹ̀ mọ́ line wọn gangan ní Bermondsey yẹn. So further down is Canary Wharf. Ilé owó nìyẹn. So máa gbọ́ táwọn èèyàn máa ní Canary Wharf. Canary Wharf. Rotherhithe Tunnel is also further down here. So àwọn tá à ń drive, wọ́n máa mọ ibi tí mo wà yìí. Mo kí gbogbo ẹ̀yin ará South East. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Koiki Media ló ń gbàdúgbò yín kọjá. Mo kí gbogbo àwọn Africans tó ń gbé nílùú yìí. Ọlọ́run Ọba Elédùmarè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa. It's too much knife crime. Sorry, everybody has the right of road. Gbogbo ohun tí planning is important. By now, kò yẹ kí Lagos máa struggle pẹ̀lú planning, but nígbà tó yẹ pé èrò ti pọ̀jù níbẹ̀, over 20 million people ní Lagos State. So stress yẹn ti pọ̀jù. Mo kí àwa Fọlákẹ́ Dúródọlá, mo fi tọ̀tọ̀ kí n mà. Mo kí ìyá wa Débímpé Àtàndá. Mo kí àwa Fọlúkẹ́ Jímọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín ètò yẹn káwọn èèyàn kọ́ máa rí system. We want a system that works, but system yẹn wọ̀ fún wa ní Nàìjíríà. Àwọn olóṣèlú kan fi wá pawó ni release abroad. Wọ́n máa deceive Nigerians.
That Nigeria will be great. Ìta tí ń gbọ́ nìyẹn, Nigeria will be great, àti ń gbọ́ láti 63 years. So further down, ẹ máa rí sign Rotherhithe Tunnel. So there's another small tunnel ó connect ẹ padà lọ sí East London.
188 to Greenwich.
So eléyìí náà ló lọ sí Dartford àti New Cross, Greenwich, Lewisham. So ṣẹ̀rí àwọn èèyàn ló ń lọ sínú tunnel. So ó dẹ̀ ti ní size mọ́tò tó máa gbàbẹ̀ kọjá. Wọ́n ti gbé kíní lé ní orí, so mọ́tò tó bá oversize ò gbọ́dọ̀ wọnú ẹ̀, wọ́n á lọ dá wàhálà lẹ́sìn nílé. So Rotherhithe Tunnel nìyẹn. Tójọ́ 3 tí mo ti gbàbẹ̀ kọjá. So like we always say, máa gbé program yẹn wá sílẹ̀ because I have to go now. So I'm on a mission as usual. So I gotta start winding down. I just want to say thank you so much for spending the afternoon with us as we kickstart. Ẹ máa rántí pé 22nd, 23rd, lágbára Ọlọ́run, ni wọ́n máa ṣe ti Màmá Olóyè Ìgbòho. 22, 23rd ní Ìgbòho láti máa ṣe lágbára Ọlọ́run, kọ́lọ́run kó ṣọwọ́ dìgbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ṣé mò ń bọ̀ nílé. I don't have to be in Nigeria. I have my team on the ground that can do what I need them to do. So personally, I don't have to be in Nigeria. When the rally and all that start, I'm about Nigeria. But for now, it's just a barrier, so I don't have to be on the ground. So anything we are concerned. So that is how far we can take you this afternoon. I hope you've enjoyed the view. Thank you so much. Enjoy the rest of the day. We'll probably catch up again along the line. My name is Olani Koiki. Koiki Media, bringing the world closer to your doorstep. Bye for now.